Visible in your tone is there. Ó ṣò pé o lè gidi ní Ẹ̀yọ̀mí. Continue láti máa jalè ẹ lọ, but stop mentioning our name. We follow Wunmi because we believe in her. Follow whoever you want to follow. Devoid our name from your rotten gutter mouth, Yomi. Don't mention our name anymore, to the extent that wá sọ òun ṣépè sórí ara ẹ pé ò ní jèrè gbogbo ọmọ tó bí. Owó ló lè pẹ́ o, olòṣì. Wọ́n yìí náà ló máa ní wọ́n fògùn lé ẹ kiri. It takes one to know another. Ó take ológun kan kó mọ another ológun àti wọ́n àtàwọn tẹjọ́ fògùn léra yín kiri. Ẹ máa léra yín kiri pẹ̀lú ògùn, but take our mouth out of your rotten mouth, please. I can't stand you. Ó dàbí kí n rí ẹ, kí n wá ọ̀rá mọ́kàndùn, kí n wipe orí ẹ yẹn kó pín sí méjì, kí n rí ẹ, kí n bẹ́ẹ̀ reset ọpọlọ ẹ yẹn ni, because òṣì tó ń ṣe is just too much. It's too much. Ojú ń dùn mí, ojú ń dùn mí, ara ń tì mí gan fún ẹ. Mi lè imagine pé ìwọ wá láti ìlú tèmi ti wá. Ó máa ń jẹ́ ìtìjú fún mi tí bá mọ̀ pé you are from the same place with me. You are a disgrace. We are not known like this. We are known to be scholars. We are educated. A kàwé gidi gan nílùú wa. A kì í ṣe olórí kórí bíi tiẹ̀ yìí. Stop disgracing us. You are a disgrace to your family. Má máa sọ fáwọn èèyàn mọ́ pọ́mọ Ẹ̀gbá ni ẹ́. Àfẹ́ nitwit bíi tiẹ̀, àfẹ́ charlatan, àfẹ́ olè, a kì í jalè. Ọpọlọ ẹ ti dàrú. Olòṣì, olórí burúkú, aláyé ibi, ìkà, ọ̀bàyéjẹ́, ẹranko játijàti. Nígbà tẹ bá ti mórúkọ èèyàn kan lọ síbi kan tẹ́ ẹ̀rí iṣẹ́ burúkú tẹ fẹ́ ṣe kó jẹ́, ẹ wá máa kígbe wọ́n ń ṣọ̀gùn sí i, wọ́n ń ṣọ̀gùn sí i. Tí wọn ò bá ti náwó àìdásí ọmọ Wùnmí, fi gbogbo fáwọn ọmọ méjèèjì tó bí ṣépè tó bá ti náwó sí Wùnmí. Àwọn tó fi nǹkan bà ṣé rò pé àwọn èèyàn see through you ni? Ó fi nǹkan sẹ́nu Wùnmí lọ sí station, ó rò pé oògùn ẹ kò ṣiṣẹ́ fọ́mọ yẹn, ó wá ń wá ẹni tó máa mú kiri. Ó pariwo àdúrà, àdúrà, àdúrà bíi pé wọ́n yàn ẹ́ lé ọmọ yẹn ni. Ṣé o tí níbi tó já sí? Èbúté òfo, èbúté òfo ló padà jábọ́ sí. Yomi Fábíyì, lórí ọ̀rọ̀ Wùnmí àtàdúrà, èbúté òfo ló padà já sí. Ó rò pé tẹ bá dé ilé ẹjọ́ tí ẹni tó chat pẹ̀lú ẹ̀ tó ti confirm pé òun chat, tí wọ́n dẹ̀ ti track, tó track IP address ẹ̀ pẹ̀lú pé ó yàtọ̀ sí ti ọmọ ọlọ́mọ tó gbé hánu, tó sọ̀rọ̀ ẹ̀dógún eléyìí ní ogun aláyọ̀lẹ̀.
Ó ń purọ́ fún wọn ní gbogbo ẹ̀ lọ́tí mọ́.
Ó insist láti máa porúkọ ọmọ yẹn. Ìwọ ọ̀kà yìí, woman yẹn ti lose ọmọ kan, you continue mentioning that boy's name. Ó wá ní wọ́n ṣe kíní kan, wọ pátá pupa. Ìwọ gángan ló ní pátá pupa, onídọ̀tí, olóró, alábẹ́rù, alábẹ́jẹ̀rà, gbogbo èrí wà lẹ́yìn ọrùn ẹ. A man, mo láwọn èèyàn tó tóbi jù ẹ lọ tó dẹ̀ jọkùnrin, they are spotless, clean to the core, to the details. You see them gan lásán pé wàá wò pé, ah, ọmọ iṣẹ́ ṣe, mo fẹ́ jẹ iṣẹ́ bọ́tá ló máa rí ẹ bó ṣe rí. Wo bó ṣe rí, ó dọ̀tí látòrí délẹ̀. Mo ò lè imagine òórùn tó máa ooze out of your body bó ṣe wà yẹn. Yọ̀mí, àbájọ tí Dàmọ́lá sọ pé òun gbá gidi gan ni. Òórùn yẹn gan láti inú fóònù tó wà, ó gbá jáde. Just go and take care of your body. Look at how disgusting you look. Wo bó ṣe rí bí ẹ bọ́ra ẹ. Tó bá mú ẹ déwájú alálẹ̀ gan, á reject ẹ as a sacrifice, because àwọn alálẹ̀ gan ò gbà nǹkan ọ̀dọ̀tí. Nǹkan tó mọ́ lọ́ fi ń ṣètùtù.
Ẹran ìwọ ni.
Èèwọ̀ ni ẹ bó ṣe rí yìí náà. Ó dọ̀tí látòrí, ó dọ̀tí délẹ̀, nítorí pé o ní target owó tó fẹ́ gbà, ó dẹ̀ tí ì rí sí target yẹn kọ́nà tó dí mọ́ ẹ. Ó wá ń ké everyday, wàá ké láàárọ̀, wàá ké lọ́sàn-án, wàá ké lálẹ́. Ó ní kúre o, ó ní kúre. Tó bá bí pọ̀ rí yàrá ìyá ẹ̀ rè, mention orúkọ àwọn ohun mi again, kò ṣe pé màá padà wá fún ẹ̀jẹ̀ again. Mi ní àlá ẹ̀ kó sọ pé o lẹ́nu ọ̀rọ̀, because èèyàn tí mo mọ̀ ẹ́ tó jẹ́ ìkànnì ẹ́, èpè ẹ ti padà sórí ẹ̀. Àwa ní titi wa, àwa máa gbé nǹkan rẹ̀ ṣe fáwọn ọmọ wa. Ìyábọ̀ tó dẹ̀ fẹ́ mú mẹ́nu yẹn, àbùkù ló máa bá ń bẹ̀. Máa bá bọ̀ díẹ̀díẹ̀, má bọ̀ wá. Ṣé bó mọ nǹkan tẹ́jọ pò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ mọ nǹkan tójú ẹ rí lẹ́yìn ẹ̀. Máa bá bọ̀ again, máa bá bọ̀. Olòṣì pedophile, ẹ̀yin tẹ́ ń support pedophile àti wà àtàwọn ẹranko ẹgbẹ́ tẹ́ ń support pedophile bó ṣe wà ọmọ.
Ẹ má Pé kíní yẹn mọ́, àwọn kan má lọ flag wa o.
Ok, sorry. Afipábánilòpọ̀ fani tàn ya ọmọ tó bí fúnra rẹ̀ gan bó ṣe wà yìí, wàá fàdí ẹ̀ ya bí tọrọ ẹ dé, nítorí pé ẹni tó bá ti lè bá bàbá Ìjẹ̀ṣà Tó ń support àwọn tó ń fagídí bá ọmọ lò pọ̀, ọmọ kékeré. Ìwọ yìí náà ló jẹ́ kó gbé fojú ọmọ yẹn jáde nígbà tó bẹ̀rẹ̀ sí pariwo wọn kò ń ṣe òótọ́, kò ń ṣòótọ́. Nígbà tó ṣe tọ́nà nǹkan kílẹ̀ bá bọ̀ bẹ̀. Ìwọ ló ti yọ Bàbá Ìjẹ̀ṣà sínú kòtò tó wà. Ọdún 3 lọ fún tẹ́lẹ̀. Gbàtẹ́ lọ tẹ́ ní wọn dájọ́ dáadáa, tẹ́ gbé lọ sílé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Òun lọ́ọ́ bá fi ọdún 2 kù tó fi dọdún 5. Mi tí rẹ̀ tó bẹ́ẹ̀ dòwò pọ̀ táyé wọn ò bàjẹ́ rí. Yọmí lóhùn, Wùnmí lóhùn ò súnmọ́ ẹ, ó láláyé bàjẹ́ ni ẹ. Wùnmí ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú ẹ. Yọ̀mí, máa bá tiẹ̀ lọ, leave Ọmọ́wùnmí alone, fi àdúrà sílẹ̀. Wùnmí ò fẹ́ bẹ́ẹ̀ ṣe, aláyé rere ni Wùnmí, ọmọ ológo ni. Wùnmí ò fẹ́ báwọn aládánwò ṣe. Yọ̀mí, go away, stop mentioning Wùnmí's name. Yé dárúkọ Wùnmí mọ́, Wùnmí ò mọ̀ ẹ́ rí, yé dárúkọ ẹ̀ mọ́. Tó bá tún ti ń dárúkọ ẹ̀, ò ní jẹ́ lọ. Kò sí anybody tó máa fi ẹ́ lẹ̀ o, ó máa máa gbà á ní back to back. Lòṣì, ẹni tó bímọ tí ò rọmọ tọ́, ó wá ń gbé ọmọ kiri, ó ń gbọ́ ọmọ kiri inú shed, ó fi ń ṣe shield káwọn ọlọ́pàá máa mú ẹ. Wọ́n máa padà mú ẹ ní gbẹ̀yìngbẹ̀yìn.
Wọ́n máa resume School lọ́la, kó má gbọ́mọ lọ fún ìyá ọlọ́mọ.
Wọ́n máa padà mú ẹ gbẹ̀yìn ni. Kò sí nǹkan tó lè ṣe. Ó ti fẹnu já ẹran sínú abọ́, ó dẹ̀ máa kó ẹran yẹn jẹ. Ó mọ̀gbà tó ń ṣòṣì, tó ń sọ̀sọ̀kúsọ, tó ń indict àwọn èèyàn of the public against the police. You think they are stupid? Wọ́n máa aláwẹ̀ kó ba iṣẹ́ àwọn jẹ́, wọ́n máa aláwẹ̀ kó fẹnu rubbish wọn. Do you know what it takes to become an officer? Is it the rigorous training that they went through or the academic one that they went to ló fẹ́ bá ní pé onírà tí ìwọ tó kàwé, ìwọ stark illiterate tó yẹ pé o kàn gbóyìnbó ni? Ẹni tí ó kàwé náà máa gbóyìnbó náà. Ó wá máa wá sọ́là, wá máa wá sọ sákótàtà jàbẹ, wá wá fẹ́ máa ba orúkọ àwọn tó lọ, àwọn tó kàwé, tó lọ through rigorous training, tó ṣiṣẹ́ gidi, tó wà very intelligent. Ìwọ rádaràda bí ọbẹ̀ ọlọ́kà yìí, wà wá fẹ́ máa wá bà wọ́n lórúkọ jẹ́. Ó wá fi pé ó máa ṣe gbogbo yẹn, ó máa lọ dey play. Ọjọ́ tó bá máa tẹ̀ báyìí, eré bí eré ló máa pè é. You will not even see them coming, trust me. O ò lè escape ẹ̀, àfi tó bá wù wọ́n kọ́kọ́ fi ẹ́ lẹ̀. But tó bá fi pé gbogbo nǹkan tó ṣe o máa mú jẹ, ò lè mú jẹ. Ó ti ra ẹ̀wọ̀n fúnra ara ẹ̀, ó ra ara ẹ̀ ló pe ó kọ́ wo fúnra ara ẹ̀ ra ẹ̀wọ̀n síra ẹ̀ lọ́rùn. Ìwọ ló dẹ̀ máa dá ṣe ṣe tí pé o ò lè touch ọmọ mi. You see, I told you that pé wọn bí yàrá ìyá ẹnu kò tó dáadáa, wọn ò bí pọ̀rì bàbá ẹ̀ dáadáa kò ní ẹ̀. Ṣé bí mo sọ fún ẹjọ́ ẹ̀ ní àìsí kí o fi ẹnu ẹ fẹ́ra bí abẹ̀bẹ̀ ni. Táwọn ọlọ́pàá bá pe Ọmọ́wùnmí, she is a law abiding citizen, she will answer them, not an illiterate nitwit foolish ẹranko bíi tiẹ̀ ló máa pè é. O ní characteristic, o ní pedigree láti pe Ọmọ́wùnmí pé kó wá dá ẹ lóhùn. Ta ni ẹ? Kí ló jẹ́? Ṣé ìwọ àti Ọmọ́wùnmí wà nínú set ni? Ṣé wọ́n lọ sí school àbò kàwé ni? Àbò rò pé òyìnbó òṣì tó wá ń blow online òun ni òyìnbó tó ń sọ ni? Jẹ́ kó rí ẹ pé òyọ̀ mí, jẹ́ kí orí ẹ pé gan o, jẹ́ kí orí ẹ pé dé. Stay on your lane o, dúró lórí lane ẹ, Yọ̀mí o, dúró lórí lane ẹ. Òṣìṣẹ́ tó bá ti ń ṣe, don't come to this side. Dúró ní ẹ̀gbẹ́ lọ́hùn, má mẹ́nu bà àwọn tó ń support Wùnmí mọ́, torí tó bá mẹ́nu bà, màá fún ẹ ní èpè gidi gan, màá fún ẹ ní original èpè tó ní gbàgbé láyé ẹ, tó dẹ̀ máa máa wọnú ìṣẹ̀dá ẹ lọ lẹ́sẹ̀kẹsẹ̀ bí mo ṣe ń sọ. Olùṣe akóṣìbérò, ọmọ ìbànújẹ́, olórí burúkú, ẹranko jàtìjàtì, olè, olè gbéwìrì, olè Yomi Fábíyì, olè, idiot. Thank you. Ẹ jọ̀ọ́, ẹ máa play ẹ lọ.
Ok, máa ṣe mà. Àmì ti gbàdúrà darí o, kò fẹ́ kú.
Gbogbo yín náà, ṣé Mohbad rẹ́rìn ni? Ọ̀nà ẹ̀jẹ̀ ń dà lọ́wọ́ ẹ̀, so ẹ̀jẹ̀ yẹn ti ń dà láti Ìkòròdú.
Láúdà ni.
Ó ń bleed prof, ó títí dénú lé, ó tún di 3 lóru, ó tún bleed. Ẹ̀ tún gbé sí mọ́tò lọ sí chemist tẹ́ ẹ̀ lọ fẹ́ lọ rọ àkọ́ ọkẹ́ gbé lọ sọ́sọ́, ẹ̀ tún filẹ̀ ẹnu lé yẹn. Ẹ̀ talẹ̀ ń tàn ṣọ́ọ̀bì ẹ̀ lẹ́ pè wá ni. Àwa la ní gómìnà ń gbọ́ ọgbọ́n eléyìí. Ẹ̀ dẹ̀ fẹ́ kí lè Èkó yẹ kó wà peaceful. Àyẹ́ kí ìlú yẹn wà òkè, kébì bímọ sínú ẹ̀ ká máa wò. Ẹ fẹ́ máa fún àwọn criminal yẹn, fẹ́ fún wọn chance. Ẹ jẹ́ àmà wò bọ̀.
Ìwọ gangan ni criminal, Yomi. Tẹ́kọ̀ bá wà peaceful lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
But kí ló
Ìwọ gangan ló máa fi palẹ̀ mọ́, ìwọ ló máa fi palẹ̀ mọ́ ètùtù.
Báyìí náà, kí ló ṣe Yomi tó ń sunkún?
Èmi ò mọ nǹkan tó ń ké fún. Owó tí ò rí bí owó ló ń ka lára nà, owó ò drop mọ́.
Ẹ wá ń sáré wèrè kiri.
Owó ti kú wàásù lọ́wọ́ olè.
Tẹ́ni mọ́tò, tẹ́ni mọ́tò gbẹ̀mọ̀ gbé kọ́kọ́ lọ́rùn.
Idiot.
Ṣẹ́sẹ̀ ẹ̀kọ́ ni.
Ẹ lọ gbé kọ́ńkọ́ lọ́rùn náà, ó ṣe lọ bá wọn gbé kọ́ńkọ́ lọ́rùn.
Àbújá, ṣàbújá lẹ ti fẹ́ lọ ra gbogbo vitamin C àbí kí lẹ fẹ́ lọ rà?
Ghana lọ ti fẹ́ lọ rà.
Àti plaster, Àbújá lẹ ti fẹ́ lọ rà ni.
Ghana, Ghana.
Lọ sí station, Yomi ó lè.
Tó bá ti dá
Yomi Fábíyì ó lè gba station ló máa kékú ni. Ó máa kékú ni, ó lè.
Wọ́n fẹ́ bò yẹn mọ́nu yẹ̀pẹ̀ nínú Lagos State.
Ó lè. Ìwọ náà máa fi palẹ̀ mọ́ justice for Mohbad wà láìtàláì. Ìwọ náà máa fi ṣe tuntun ẹ̀.
Àwọn ní ṣọ̀pọ̀nà ṣọ̀pọ̀nà yẹn máa kọ́kọ́ bá.
Ìwọ ló Ìwọ ló ní ṣọ̀pọ̀nà.
Ṣèbẹ́yìn lẹ lọ ṣoògùn. Ṣèbẹ́yìn lẹ lọ dáwọ́
Ṣọ̀pọ̀nà ń bọ̀ fún ẹ.
Are not in the
Ó ń bọ̀ wá bá ẹ. Ìwọ ló béèrè fún, ó dẹ̀ máa rí láìpẹ́ láì jìnnà.
To some people, wọ́n believe pé Tóyìn bàbá jókòó síwájú.
Yomi, ibì kan lògùn ti bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ ó dẹ̀ máa parí sí o.
Èèyàn dúdú ọ̀pọ̀ jókòó
Ibì ògùn dẹ̀ gangan gangan Yomi parí gbogbo wèrè tó ń ṣe ta ló rán ẹ?
To some blacks then, when Martin Luther King was talking, black Kí ló ń ṣe Martin Luther King yìí?
Ọmọ.
Kí ni tiẹ̀?
Wọ́n sọ fún ẹ pé kó gbéjẹ́ olóòní gbéjẹ́.
Black woman ló kọ́kọ́ stab Martin Luther King pé kí ni wàhálà ẹ̀?
Ló wà ókè o.
Àwọn òyìnbó làwọn ní ìlú, àwọn máa jókòó wájú, káwá dúdú lọ máa jókòó sẹ́yìn. Kọ́ bàbá ìtàbá ó ní kò bójú mu. We are human beings. Àwọn èèyàn burúkú yìí náà tẹ̀ ń wò sí tó ń tẹ̀lé àwọn ilé náà sọ pé ohun tí Martin Luther King yẹn bèrè kó dà ẹ wá rí pé ìrànlọ́wọ́ wọn tó bá débẹ̀ gan ìyà ló ń jẹ.
Ta lènìyàn burúkú? Ta ni ènìyàn burúkú?
Ẹ lọ àwọn
Yomi, ta ni èèyàn burúkú?
Inú slum tó tutù bá múra Amẹ́ríkà báyà, abẹ́ bíríjì lẹ́bàá ti rí wọn, àwọn ọmọ wọn.
Àwọn ìyá ẹ̀ ló wà lábẹ́ bíríìjì. Èmi fara lánàá lẹ́yìn lórí bí ṣe máa rí kan tí máa lọ.
So when you are saying it, kò ní make sense.
Ó jẹ́ kí n ṣe fídíò nulẹ̀ fún ẹ kó rí lé. Sọ̀rọ̀ páwọn ọ̀lẹ́ olóòórùn
Kò yẹ pé àwọn tó support Wùnmí àti widows kò yẹ kó yẹ kó yẹ bàbá wà nínú kókó òróró wa ni a sì máa rí fipọmọ lára ni.
àwa níṣẹ́. Àwa níṣẹ́.
Tí a bọ́ta béèrè owó ẹ̀
Ó ń ka lára gan, kò rówó gbà mọ́, ó ń dùn gan. Ó lè ọmọ
Wọn ò ní fún ẹ lọ́wọ́ mọ́ Yomi, apologist ní ẹ̀ náà.
He never came out to tell us that he was even going to look at the money involved.
Pedophile apologist ní normal arrest gbogbo family wọn náà bó ṣe kàn ẹ́ kó wá explain fún wa.
Come out to ask for the fund. Nobody even suggested that to him. He pursued it diligently and he got the result.
No, he did not.
Ṣèbó ní 3 seconds video náà ló fà tí ó fi ló fi gba gbọ́mi sómi ètò àti King.
That 3 seconds video came out exactly the same day tó sin Mohbad.
Orí 3 seconds video ló fi threaten pé my life will be taken. Àwọn máa sọ.
Ṣé ìwọ
Pé orí ẹ̀ ló ti
la ẹnu sọ pé 3 second video tí wọ́n tó ń play yẹn, tó sọ pé wọ́n play yẹn, ipò ti play pé nǹkan tí ń gbà tó ń lé Mohbad nìyẹn.
You are a liar.
Táwọn Naira Marley set up tó ń lé Mohbad.
Kò attack ẹ. Nǹkan tí yẹn jẹ ló yo àbòsí tí yẹn ṣe ilẹ̀ tó dà ló pè fún. Kò ṣe kankan fún ẹ. You are just a bloody liar.
White di brown mọ́, ó wọ brown bàtà máa kó white tuntun wá gan, ó wọ lórí white tó ti dọ̀tí ni nígbà tó dé court, tó fi package ara ẹ̀ pé in case ọba lọ ṣe fídíò òun òwe ta ló ra ṣé wọ́n jẹ́ èèyàn ta celebrity ni wà bí ta ni.
Olè.
Why is Yomi that this Tuesday? Ta ló kó bá Yomi báyìí?
Orí ẹ̀ ò dáa. Ní àwọn fídíò wọn fi pàtó arrest.
Èyí tí àwọn ọlọ́pàá gan fi fóònù mi yà, èyí táwọn ọlọ́pàá fi fóònù mi yà àgbà tó wà nínú ọ́fíìsì tó ní kó pe ọlọ́pàá tó ní pé òun ló ní káwọn lọ, ṣé mo play ẹ̀ síta ni? Ṣé mi ò níyẹn lọ́wọ́? Ṣe bí fóònù mi lọ́lò?
Wọ́n bí ẹ̀ síta.
Because I'm not interested in pẹ̀lú ẹ̀.
Wọ́n ní ó ṣàbàgbà lọ́wọ́ ọlọ́pàá tó bá fi play síta gba èyí tó record.
Ẹ jẹ́ kí n tún sọ nǹkan tó ń ka yín lára. Àwọn tó ń support ẹ̀, tó ń shield ẹ̀ ní zone 2, wọ́n ti wọ́n nu wọn seriously gan o. Wọ́n ìmí nu wọn, wọ́n fún wọn ní suspension. Nǹkan tó ń ka lára pọ̀, kò lè ráyè manipulate.
Never thank you.
Ó ń ka lára gan, kò rówó gbà mọ́.
Àti gbogbo ní gbogbo ẹ̀.
Just coming out to scam the public.
Wọ́n ní àwọn ọlọ́pàá fake náà ni mò ń lò, ọlọ́pàá fake náà ni mò ń lò.
Kò ń ṣe justice for Mohbad, justice bàbá Mohbad lè ń ṣe sìn. How?
Ọlọ́pàá fake, wọ́n ti àdúrà mọ́lé 2 days lọ́ fi sínú cell bẹ́ẹ̀.
Báwọn tó ń fún lówó.
It's no more justice for Mohbad o.
Bàbá ẹ̀ bọ́ta, ó ní ilé ló ń gbà wá o. Ṣèbí day one lẹ ti gbọ́ pé wọ́n ti má dúrà síbẹ̀. Ẹ̀yin tẹ́ ní wọ́n jẹ́ kára dúrà, kí ló tẹ̀ wá síbẹ̀ káwá jọ pé ah, Mr. Omi eléyìí tẹ̀ bẹ́ta wọ́n ti àdúrà dà.
Gbogbo nǹkan tó ṣe fàdúrà, wọ́n máa ṣe fáwọn ọmọ ẹ̀ ìlọ́po ìlọ́po ẹ̀ lọ́nà 10, wọ́n máa ṣe fáwọn ọmọ ẹ̀, ò lè escape ẹ̀, Yomi.
Gbogbo ẹ̀ náà ni ọ̀n ṣe dáadáa.
Wọ́n máa wẹ̀ náà àgbà àdúrà bá wọ́n máa ṣe fáwọn ọmọ ẹ̀.
Ìyá mi bọ̀bọ̀ yìí ò lọ́mọ tó gbà náà èèyàn tó sọmọ ní mẹ́tọ́ mi àti kí ló kọ́ ọmọ kejì ẹ̀yẹn náà.
You innocently accuse that boy. Firstly, wọ́n máa ṣe fún àwọn ọmọ ẹ̀ padà, Wọ́n máa ṣe fún Kóredé, wọ́n máa ṣe fún mẹ̀tọ́ mi.
Mẹ́tọ́ mi ó máa ń fún àwọn ọmọ lórúkọ mi olórí burúkú nìyà.
Ẹ̀ṣẹ̀ tó ṣe, ó máa lọ sórí àwọn ọmọ ẹ̀, Yomi.
Aṣọ tó wà lọ́rùn wọn náà lọ́wọ́ àbẹ̀. Ìjọ
Ó sọmọ ní mẹ́tọ́ mi, ó sọmọ ní Kóredé. Báwo ló ṣe ń fa àwọn orúkọ àwọn ọmọ ẹ̀ ṣògùn owó? Yomi Fábíyì, why are you using your children? Ó mẹ̀tọ́ ẹ̀, ó dẹ̀ ní Kókóredé, ó fọmọ ṣògùn owó nílẹ̀ Yorùbá nìyẹn.
Asking the police when your son is there.
Wèrè wèrè aláṣọ.
And then you saw somebody help you, and human rights organization náà lẹ́bù ẹ mọ̀ pé record yìí, they are seeing you. The human rights community, they are seeing you. Even the police, they are looking at what you're doing. Like, well done. When it is your time, you know whether will jeopardize a human rights organization for you. Àbòsí ni kẹ́ máa Bring the Silence Foundation.
The man dey use body and egg, But and egg. Let me tell you, you can't call police now because you disrespected the police office.
Ó lójú human rights organization tó máa wọ pé let me get involved in this kind of advocacy where there is no fund.
You know?
Okay, public, no, public, fẹ́ ṣiṣẹ́ fún náà.
Nobody ask you to work for any public. Go and look for work, Yomi. Olè ní ẹ́, olè ọ̀lẹ, ọ̀lẹ alápá má ṣiṣẹ́ àtòbò jẹun ní ẹ́, olè ní ẹ́, Yomi. Go look for work.
Ẹgbà kọ́ báyìí kọ́kọ́ sí yẹn bẹ́ẹ̀.
Hey, stupid man.
Tá bá fẹ́ lọ ra okùn, àbábọ́ tàwa sọ afẹ́ lọ ra okùn. Tá bá ti ra okùn yẹn tọ́tọ́ de pé ta lókun pé àwọn ra okùn ẹ, ok, ó ṣe dáadáa. Ẹ a tún fẹ́ lọ ṣe kíní kan, you will be having me to come out, risking my self integrity and dignity. It's because I care so much about the public and justice. How many justice
Yomi, you no get integrity o. Stop lying to yourself.
Àbí torí pé mi ò wà ókè, àbí torí pé kí ni mo wá.
Stop lying to yourself. You no get integrity.
But mo understand pé owó ti lọ sẹ́gbẹ̀ẹ́ bìkan, ó ti wọ́n gbó, and we have to redirect the struggle to it. But àwọn parent kan ṣì wà tó pariwo justice for that tí wọ́n rò pé this is a something tó yẹ ká máa pọ́n nílé lórí pé this is a serious sacrifice.
Kí ló dé tó fẹ́ fún Yomi now? People will see through you now. You cannot be shouting like that. Kò possible. Kí ló dé tó ń fẹ́ fún náà, Yomi? Má fẹ́ fún mọ́ náà.
Kò sí bóyá Ṣàlàyé ẹlòmíì ìdí ọ̀tẹ̀ bóyá ní olórogún ẹlòmíì dàgbà sí ni o àtàbòsí ẹjẹ́ àmà yẹ lọ́wọ́ ẹ̀wò. Sọ ń sì máa sọ gbogbo owó tá à ń ná fọlọ́pàá fún láti fi ṣe mobilization, màá máa sọ yẹn lórí social media.
Ọlọ́pàá lówó fún mobilization tó tún kí ni.
Ṣé bẹ́ẹ̀ náà ni mo ṣe wá kúrí tó? When we were going to go to Mohbad's house, go to the neighbor, ṣé mo bọ́ tàwa sọ pé kẹ́ dáwó fún yẹn? Do you know what it cost?
It's not by force, Yomi. Wọn láwọn ò dáwó mọ́, má para ẹ̀. Tó bá dẹ̀ fẹ́ kú, má kú sórí social media, kó ṣì dànù kó mi bá òǹdòrùn pa wá ń bí. Òǹdòrùn pa wá, òórùn ara ẹ̀ rùn jáde ń bí, kó ṣì lọ.
Má jẹ́ káwọn olóko gbé ẹ.
Minimum is three police officers ní IG approve. Ṣé mo bọ́ ta sọ pé ẹ dáwó fún yẹn? They saw that, they saw the paper and they are still saying ẹ̀yin ò ṣe sọ pé, ah, ẹ jẹ́ káwọn náà ká tiẹ̀ wo calculate iye tí Mr. Obi yẹn náà ti ná.
Gbogbo ẹ̀ lórí owó ni.
Àdáwó yẹn padà.
Lórí owó ni.
The next thing they will say,
Yomi, you are a rapist and a pedophile apologist. Nobody should change that narrative about you.
Gbogbo nǹkan ní social media. Ṣé yóò lọ́mọ abẹ́ lọ́kọ abẹ́ ní ẹ̀ nábúrò abẹ́ lẹ́gbọ̀n? So gbogbo àwọn ọkọ̀ ọ̀rọ̀ dọ̀tí, looking for small small thing to actually blackmail somebody, sacrificing a whole lot. Mo mọ bí tí mo wà, mo mọ ìgbà tí mo ti wà mẹ́. Pẹ̀lú bá ṣe ń sọ tó náà kan náà torí ìwà ègún, ìwà ìpè, wọ́n ṣe máa pé irọ́ ló ń pa o. Àwọn pé kí ni tẹ̀yìn láti máa so I just have to tell my I have to document my story. Kó má di pé ó déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ̀yìn, ó ń dasọ̀. I am communicating with people that are intelligent, not people that want to look for kí la fẹ́ fi blackmail, kí la fẹ́ fi bu, kí la fẹ́ sọ pé irọ́ ló ń pa.
Yomi, by the way, àwọn tó undermine yẹn.
Mo ti ní orúkọ, mo ti wà òkè, mo ti kọ́lé, mo ti lọ mọ́tò, mo ti lọ lóyìnbó, gbogbo ọ̀fẹ́ ní mo ti wà òkè.
They are in London o. They are doing premiere. Buy ticket.
Tàbá wò pé doing this means I am no longer popular.
Ìyábọ̀ Òjó is in London o.
Doing this
Ló ti fẹ́ rówó ra ticket, àwa gan ta kó dání àrí ticket Mọ́mí sẹ́yìn sẹ́mi àárí ticket rà, ticket sold out ni.
Come and buy Bàbá Dodo, come and buy ticket. Ó pọ̀.
Kò sí screen o.
Èmi gan náà fẹ́ rà.
Sí screen ni o, ẹ̀ẹ̀mẹ́fà ó sold out.
Inú bí ọmọ mi bí ọmọ mi gan wà máa jà kan ni.
Dọ́là jáde, wọ́n kó gbẹ.
Ó ní sister,
Àríra ó dùn mí tó bá padà tó bá ní ṣe máa wò ó.
In fact, wọ́n tún ní wọ́n tún ní sísún nílé.
Mo ní Manchester lánàá sìn, a máa wọ train débẹ̀.
Wọ́n tún lọ sí cemetery ni.
A wọ train débẹ̀.
Ẹni èmi ò fẹ́ àti pé fẹ́ sí ẹ fẹ́ fi mí hold the property.
Ẹni ní Yomi Fábíyì olórí burúkú olùsí ọkùnrin.
No, take me to where they bury people. Ó kọ́ sínú wíìlì ẹni cemetery ẹni kọ́ lọ sí mi.
Rapist and pedophile apologist.
Mo ní ládùúgbò ilé àtẹ̀tẹ̀ ni bẹ́ẹ̀ni ó ní òun kọ́ lóun ní gbogbo ẹ̀.
Ó wá ń sunkún pariwo.
Òun ya lọ.
À ń lọ Scotland báyìí sí torí nǹkan ti sọ pé Scotland báyìí sí torí nǹkan ti sọ pé mò ń gbé dé Scotland báyìí sí torí nǹkan ti sọ pé mò ń gbé dé Scotland báyìí sí torí nǹkan ti sọ pé mò ń gbé dé
Òun náà máa padà sílẹ̀ lọ.
Máa pariwo ìbàjẹ́ ní Yomi Fábíyì.
Ẹ má fòun secure lé kankan.
Ẹ má arrest mi.
Ló ṣe ẹ̀dá.
So at the end of the day, kí ẹ̀kọ́ máa wò báyìí wá ní ẹ disturbing kò kú dáadáa. He died as a soldier.
Kò lè wá bẹ́ẹ̀. Kò ń jáde.
As a gallant, honest soldier.
Àwọn ti Manchester, mo ti sorry, mo sọ ní 2004, kò wọ́n ní kò ń jáde, wọ́n ló máa ń sá pamọ́ ni.
The children will ask, "Who is that person?" Tó wà ní picture yẹn wá ní he died
Gbogbo ẹ̀ kò lé ilé ẹ̀ ló ti máa ṣe kò ń jáde.
in front of a torch.
Báwo ni Kálọ́ọ̀nù jẹ́ kí n fọwọ́ kan wàhálà dààmú.
And your father was fighting that you should get justice. Ntọ́ máa pàtó ẹlẹ́bọ̀n wọn nìyẹn.
Nígbà tí ẹni mo máa yà lẹ́gbẹ̀ẹ́ báyìí ni pé má jẹ́ kán yà mí má fọ́tò wọn o.
And the children will be proud of the father. Oh, so that one jà fẹ́ ni ẹ ló ṣe.
Kò tiẹ̀ níjọ́ tèmi.
Ordinary Piccadilly Center kò tó lọ mọ́. Àwọn èèyàn míì ní ẹ̀ bàjẹ́.
And they will be proud of the father.
Wọ́n sọ pé tó bá lọ Wọ́n sọ pé tó bá lọ síta pé kó máa wọ̀ṣẹ̀ yẹn
Irọ́ mi ní lè ṣèyàn. Fọ́tà nílé. Ọlọ́mọ jẹ́ sórí ibú.
I just protest papọ̀ ni.
Kò ń jáde bó ìwà yẹn.
He coordinated people. He told me, "I'm proud to stand by you to protest alongside with you."
Ọwọ́ mi ò ń kọ́ ègún o.
He used his voice.
Ọlọ́run má jẹ́. Jack to send.
And part of his last word is stop the division.
Irọ́. Èmi ò lè fọwọ́ mi kan nǹkan tẹ́ porúkọ ẹ̀ yẹn o.
Ẹyẹ jà. Ẹ unite.
Láíláí.
Don't pass message.
Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Ẹ jẹ́ unite. Ẹ wọ àwọn tẹ́ ń rò pé àwọn tá máa padà tó jẹ́ pé eventually tó bá jẹ́ pé tó máa hàn báwọn ló wà ń jọ̀rọ̀ they are already united.
Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ kí fọwọ́ mi kan ègún. Ègún ni Bukky Jesse náà.
Even the enemies tẹ́ ẹ̀ bá jà, wọ́n wà united.
Láíláí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o.
Àwọn tẹ́ fẹ́ gba justice against wọn.
Ọlọ́run ò ní jẹ́. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀.
They are united. Ẹ̀yin tí wọ́n lè fẹ́ gbà fún justice, ẹ̀yin àná kọ́ máa send àwọn kọ́kọ́ máa divide yìí. Ignore any platform tó ń sọ kọ́tọ̀kọ́tọ̀. Ìyá kan bọ́ta, ó ń sọ kọ́tọ̀kọ́tọ̀, ẹ wọ sígbẹ́, ẹ wọ sígbó. Èèyàn kan kó ring sí mú ń ṣe gbogbo ẹ dà wọ́n sígbó. Tẹ́ ẹ bá rí nǹkan tó máa ṣe, block wọn so that we won't have access to them. Ọ̀rọ̀ wọn ò make any sense because when we start fully now, they are so irrelevant. The only job they want to come and do is to create division. Ignore them. Ignore them. Bí ọba bí bá béèrè question bí gbàtọ́ ọpọlọ ẹ kó yẹ pàbó kó dùn ẹlòmíì, gbogbo ọpọlọ ẹ ti kó dùn, ìdún ti ń jẹ ọpọlọ ẹlòmíì, ẹ mọ̀ ọpọlọ wọn ti lù wò. Àwa béèrè question dọ̀tí bí ẹ ignore wọn.
Àwọn sweet talk, àwọn sweet talk tó fi ń jẹ gbogbo wọn náà nìyẹn.
Kò ní reason láti bá wọn.
Wọ́n ní sweet talk.
Fight for justice, fight for peace. It's not an kò ń ṣe walk over.
Ṣé fẹ́ sọ̀rọ̀ ní Mr. Ricardo?
Ẹ mo ń gbọ́ nǹkan tó ń sọ, mo kàn ní kí máa jọ́ sílẹ̀ kọ̀ọ̀kan náà ni.
But if there is anything you need to know, Mohbad has been fighting for himself.
Òun náà ni.
Glad you know that. Inú mi dùn pé mo mọ̀ pé Mohbad ti ń fight for rẹ̀, ó dẹ̀ máa tó kàn ẹ́. He will soon fight to you. The fight will soon reach you, Yomi. O lè escape ẹ̀.
Ẹ fi ilẹ̀ àwọn lè ìyá
O lè escape Mohbad fight o. Ó máa get to you very very soon. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún ẹ.
Èrò kí màmá mi yé má tètè wálé o, ayọ̀ tètè wálé. Yeah. Too much wahala for who get, double wahala for who no get. Person wey no get money na believe make am tell the Lord to put pocket.
Whatever we are doing for Mohbad is because we are doing it for ourselves. This is the way I will stand by any other person. Mohbad ò fún mi lówó rí, mi ò rí rí.
What about your brother that was killed by the parties?
Mi ò gbowó lọ́wọ́ ẹ̀.
Go and stand with him.
Àwọn tó jẹ lọ́wọ́ ẹ̀, tó mú lọ́wọ́ ẹ̀, àwọn dàlẹ́nì. Are they boldly standing and saying this guy deserves justice? Are they boldly standing? Learn from Mohbad's case. Learn. Sometimes you need to be kind to strangers because, oh, many tó máa ṣẹ̀yìn fún ẹ. Blood is not family. Take it or you leave it. Blood is not family. Mohbad will get justice, oh, and even by the time he gets justice, they will still come. We have phase two la fẹ́ bọ́ sí.
Àwọn gan ready fún.
This boy, this boy is
Ẹni pé gbogbo case tó fẹ́ bẹ̀rẹ̀ against Ìdàmọ́lá spending àti kìnnìkan kan ẹ̀ ní ní family tó máa ní interest inú ẹ̀. You will see they will show interest. They know. It's still supposed to be justice for Mohbad.
This justice is coming to an end very soon. Òpònú.
Wọ́n lọ kọ́ọ̀tù jọ sí ọ̀ ẹ̀ lè rí gbogbo ẹbí kankan bẹ̀.
Àti wọ́n níṣẹ́, tí wọ́n lọ níṣẹ́.
And they want to round it up.
Jobless.
We will wait and see.
Exactly.
Ìyẹn tí ẹ really torí pé when the real truth will come out, wọ́n gbé kinní kan lọ sọ́hun o, wọ́n gbé lọ sọ́hun o, wọ́n ṣe wọ́n sì máa rí ẹ̀rí real charges. The federal government will do the right thing tó bá yá.
Nigeria Police látòkè, they will do the right thing. Gbogbo ìtàwọn lè ṣe, wọ́n ń ṣe wòlímọ̀ ni.
Ẹni ọjọ́ yìí kò sí rọ́.
Wọ́n sì ṣe wòlímọ̀ ẹ̀bùn sọ wòlímọ̀.
Kò sí rọ́.
We will take it international.
Can you imagine?
Gbogbo ibi tó yẹ ká gbé lọ, ká máa gbé lọ.
FBI máa wá dá sí. FBI máa wá dá sí.
Nígbà tí ọ̀rọ̀ sexual harassment tó bá fi lè dé international level, kí ló dé tí ọ̀rọ̀ celebrity tọ́pa
World court.
Kí ló padà mú bọ̀ látọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà?
tí ò ní dé international level?
Ńṣe kọ́ ló padà báyé ẹ̀jẹ̀. Ọdún 3 ni wọ́n fún un. Ọdún 3 ni George Taiwo fún un. Ìwọ ló gbé lọ pé kò dá ẹjọ́ tó dá ọ̀tẹ̀ lọ́rùn. Gbàtádájọ́ tó àtẹ̀dí sí àfìlì rí, ó ní wọn fún ní enough years. Ó bá yín fọdún 2 kún. Àdúrà mi ni pé tó bá máa send ẹ lọ sínú ẹ̀wọ̀n, kó jẹ́bi tí bàbá Ìjẹ̀ṣà wà, so á lè finish ẹ̀ once and for all. Olùṣe lójú. Torí bàbá Ìjẹ̀ṣà kò tí ì ju oṣù 2 lọ sí bàbá Ìjẹ̀ṣà yẹ tó ní kọjọ kọ́ ẹ̀pọ̀ òun pé bí ìyá ń jẹ òun síkì gan tó wá tánìkan wá bẹ̀bẹ̀ fún lady Naija Star yìí ló wá mú information yẹn wá síta.
Okay, let's bring in panelists. Let's bring in panelists. Ohun tó mọ̀ pa ṣèṣe bẹ̀rẹ̀ ni.
Ó ní tó bá ó ní tí Yomi bá fẹ́ kó challenge òun, àwa play voice bàbá Ìjẹ̀ṣà. Yomi ò ṣe bíi pé òun gbọ́rọ̀ yẹn di àárọ̀ yìí, ó ṣe bíi pé tí òun di ní Naija Star woman Àjọkẹ́ yẹn, ó challenge ọmọ ọ̀fọ̀ yìí, ọmọ játijàti. Ó ní bàbá Ìjẹ̀ṣà ń languish in poverty níbi tó wà ní pé ó sì gan, ebi ń pa, a lot of things tó yẹ pé wọ́n máa ń fowó ṣe mẹ́. Ọmọ yìí ti abandon ẹ̀, kò lọ. Ó ní kí Yomi jáde kó sọ pé irọ́ lòun pa, òun á wá jáde wá play voice note òun àti ẹ̀. Yomi ò tí ì dá ọ̀rọ̀ yẹn sọ di àárọ̀ yìí o. That this ọmọ àlè yìí, ọmọ tó yẹ kó ti fi posi náà ṣe oyún ẹ̀dànù yìí.
Mohbad's demise was a purge. Tó bá jẹ́ ará àta, if those responsible for Mohbad's demise are anybody from outside, those putting jazz into his grave will not be his family and spouse.
Ẹ bá wa tap ẹjọ́ o. Tap tap tap.
Even at that, àwọn kan ṣì wò pé they're still going to be upturning that.
When you there tó fi wọ̀n kó fi
Àrùn ojú ni now.
Wọ́n pè ní kó máa follow.
It might not be proven in the court of law, but in the court of the African tradition and religion, we know what that means. Picture it yourself. Ọmọ kẹ́yìn ẹ fẹ́ sin ìyá tó bí yín, kẹ́gbọ́n yín kan wá máa ju nǹkan sójú aṣọ àti àwọn fetish substance sójú olórí ìbọn sí yín.
Lọ sí Lọ sí station kó lọ fẹjọ́ sùn.
Kẹ́yìn àbúrò àbẹ̀kẹ́ máa wò. Kí ló máa ṣẹlẹ̀ ní family yẹn? Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀?
Kí ńlá ní kí ńlá pẹ́pẹ́rẹ́ mú ẹ Kí ńlá pẹ́pẹ́rẹ́ mú ẹ tó dọ̀tí yẹn ni.
Kẹ́yìn lẹ pamọ́ tí wàá tẹ̀sí síbẹ̀. Ibi tó ti ń wẹ òkú lẹ ẹ bá dẹ́ni ọba ti wẹ̀ wọ́n, aṣọ tó fi wẹ̀ wọ́n nìkan lọ́dún láti fi síbẹ̀. Ọ̀rẹ́ ní ti tọ́ bá jọ agree. Àwọn tó bá ti ń gbé òkú wọnú lẹ̀ tẹ́sí ọ̀kan sí yẹn, ìyẹn ń ṣe burial right mọ́, iyẹ̀pẹ̀ nìkan lẹ́nìbọ̀dì lè sọ sí.
Yomi, àbúrò ẹ tó pa, àbúrò ẹ táwọn ẹgbẹ́ òkùnkùn tẹjọ wà tí wọ́n pa, lọ ṣe justice fún lọ ṣe justice fábúrò ẹ tó padànù bí tó padànù ní padànù bí ewúrẹ́.
Kándù èèyàn lè sọ sí. Píṣọ̀ kó jẹ́ pé ẹ̀yin ẹ̀yà yín bímọ mẹ́rin. Ìkan náà ọmọ ìyá yín ó wá ń ju aṣọ fún sórí bẹ́ẹ̀ kó sì mọ̀ sí báyìí sí wọn nílẹ̀.
Lọ ṣe justice fún olòṣì aláyé bàjẹ́.
What will the message tó pass? But unfortunately, it's not clear that both sides, bí ọba ṣe Wùmí ṣe ju tiẹ̀ náà ni ẹbí Mohbad gangan, ọmọ yẹ, ọmọ bàbá ẹ̀ ìyẹn náà tún ju level síbẹ̀. Ṣẹ́rí yẹn gan kó bọ́tà bá ń ṣe justice for Mohbad ni. Ìjọ wo làdúrà ti post justice for Mohbad gbẹ̀yìn? Ìjọ wo ni Wùmí ti post justice for Mohbad gbẹ̀yìn?
Ṣé wọ́n rán ẹ ṣẹ́? Ta ló gbéṣẹ́ lé ẹ lọ́wọ́?
Ìyá tó bí náà ní justice for Mohbad.
Ta ló bẹ̀ ẹ́ ṣẹ́? Who send you?
Ta ló mọ̀ pé irú ìyá ẹ̀ tiẹ̀ ní?
Who send you, Yomi?
Ẹ̀wọ̀ ẹ̀kọ́ ìyá ẹ̀ kò lómi.
Who send you?
Pàtó parí bá ní wá
Onílára òṣì alára gbóná òdì. Ta ló rán ẹ ṣẹ́?
Ṣé
Ta ló rán ẹ ṣẹ́? JP 25 ẹ̀ ń káwèrè lára. Who send you?
Ìyá Mohbad. Àwọn rádaràda.
Ìwọ gangan ni rádaràda. Ìwọ ni rédèrèdè, játijàti, jálajàla, àkísà inúlẹ̀. Yomi Fábíyì, àkísà inúlẹ̀, rag. Láìní tìjú, akúmámojú di ọmọ òṣì.
Àwọn òwe lè ṣàfojúdi o.
Ó ranjú kalẹ̀ bí ẹja koté.
Justice for Mohbad that we started from
Kò mọ kò ní tìjú kankan, kò dúró gbà tìjú jọ́tọ́lọ́run dá.
turn back or change. We can't change our principle, our demand for justice, because àwa níbi tó ń yí lọ.
Shameless, shameless inside and out.
Ta máa bá yín, ta ló máa? I'm not selective. Èmi ò lè change ohun mi padà.
Why should
Mi ò lè change ohun tèmi padà o, sorry, ó ti late.
Má ṣe ń jẹ ẹ̀, kò sówó mọ́. Tó bá wọn ẹ̀ kó ṣe ń jẹ ohun ẹ̀, tó bá wọn kò ní dáa fún ẹ tó bá ṣe ń jẹ ohun ẹ̀, kò sí kọ́bọ̀ fún ẹ mọ́.
Dear brother, Justice Fighter.
No more donation. Yomi, lọ wáṣẹ́ ṣe, kò sí owó mọ́, lọ wá iṣẹ́ ṣe. Yomi, ó lè ní ẹ́.
Ọ̀gá o. I could remember when I intervened, when disturbing TikTok tó ṣàlàyé fún mi, oh, Ìjẹ̀bú, ó ṣe báyìí fún òun, ó ṣe báyìí fún òun, and I spoke to him on the live show then.
Ẹ wo àtẹ̀kọ́ tó ti ní pé
Ó ní bàbá, mo gbọ́ sí lẹ́nu bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mo ti gbà bẹ́ẹ̀ sẹ́, I'm not going to make trouble with him again.
Wọn tẹ́lẹ̀ jẹ́ ó ti wọ́n ti reduce sí five hundred.
Ọ̀rọ̀ apọ̀ ilé o Disturbing TikTok.
Unlike before tó máa wọ thousands.
And trust me,
Ṣé tó gòkè wọ́n ti ní kó máa dá ṣe wàhálà.
Ọlọ́run á dúró ti àwọn ìyàwó ẹ̀, á dúró ti àwọn ọmọ ẹ̀, á dúró ti mọ́mísí ẹ̀. Ọlọ́run ò ní ṣe ní àkúfà o. You are a gallant soldier. It might be difficult for people to understand what you stood for and what you actually died for. But trust me, it's better than kéèyàn kọ́ kú dànù lásán o. We will remember you, we will never forget you. And Ọlọ́run á wo ọjọ́, á wo the last moment. Á wo when you were going down. Á wo that the picture of Mohbad was looking at you down. Á wo that picture, that moment. Á jẹ́ kí Mohbad yẹn rí justice so that your children will say, even if they are coming to say you died because of justice for Mohbad, your children will now say, "My father never died in vain." And they will understand what it means to stand up for one another. Nigerian soldiers, kò ń ṣe salary lọ́lọ́ngbà lójú ogun. They are putting their lives on the line for you and I, and they belong to somebody's family. Ṣé ìyàwó máa sọ fún wọn pé ṣé mo sọ yẹn kó bá lọ máa jà fún ọmọ Nàìjíríà? Nàìjíríà làwọn náà ń jà fún. If any police officer is leaving the house in the morning, the wife, the children, they will be praying, "Let my dad come back in peace. Let my mom come back in peace." Are they going there to go and protect themselves? They are leaving their children and family behind. They are there risking their lives for you and I. And their family never told them, "Ma, iṣẹ́ tó ń ṣe ìdúgbà tó lọ ń jà fún tó ń kú fún Nàìjíríà ni Nàìjíríà ò wọ́ ọ̀tẹ̀," but they keep fighting on. Those are the kind of police officers that deserve my respect and admiration. The police officers that would never collect money to cover up somebody's murder. Those are the people that would actually enjoy the fruits of their labor. Those are the ones that we can call national hero. Those are the ones I will gladly call national asset. But any police officer, ẹ wá ń gbowó kí Mohbad má bàa rí justice, kó lè kú gbé, ẹ dẹ̀ wọ ẹ wọ uniform Nigerian police, ẹ̀gún lẹ wọ sára. Ẹ̀gún iyì yẹn ò lè bọ́ sórí àwọn yẹn, agídí lè máa fi máa gbá yìí. You will continue to use torture and force to become relevant. Forced arrest, persecution will only be the definition of your own policing and whatever you're doing. It will never be a dignified effort in the force. When somebody's life is taken, you should know it will always come with a whole lot of stress and consequences. You should know. But for every gallant police officers doing their job diligently, we understand your sacrifices. We understand what you stand for. And I pray that very soon the Nigerian society will understand that they need to not only celebrate, but they need to stand by the Nigerian police and to stand by the institutions that are sacrificing their lives for overall peace, protection of property, and of course, maintaining law and order. But to you guys listening to me, fighting for justice for Mohbad is not a criminal act. It is not anti-justice. It is not anti-justice. It is not a criminal offense. It is the right thing to do under the law. That is how a society works. When I am weak, you fight for me. When that person is weak, we fight for that person. No man is an island in any country. We must look for an idea that will make the communal community to stand firm and to do well. It is not about social media. So this is not a social media justice. It is only that we're using social media to connect with ourselves. To them, it is social media cruise. Camp báyìí láwa wà, camp báyìí láwa wà. Mi ò bá yín sí camp kankan o. There is no other camp other than camp of justice. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣẹlẹ́yà, àwa là ń bú kínní.
Àwa là ń gbé kinní kan ṣépè, àwa là ń lo picture yàn. Ẹlẹ́yà ara yín ni o. Àwọn tó bí yín, àwọn tó jẹ́ bóyá àwọn ọmọ tẹ bí wọn mọ̀ pé ẹ̀ ń ṣe ìdọ̀tí, ẹ̀ ń ṣe lẹ́yà ni o. Tí ògo fi máa jẹ́ tọ́lọ́run, kò sí kan lóyún tó máa bọ́ sórí tó máa tiẹ̀ níyì débi pé máa gbé yín sórí péjì mi pé jẹ́ ń bú yín padà. Ọlọ́run ní bá tèmi jẹ́, Ọlọ́run jẹ́ ẹ̀rí àpàdà sí burúkú. Ẹ̀yin náà lè máa gbèrú picture ru àwọn àtẹ máa ṣe wọ́n ràn wọ́n. Nothing is happening to my own reputation.
Ìwọ tó yẹ káwọn èèyàn máa sá fún, ìwọ tó jẹ́ pé ẹ̀tẹ̀ ni ẹ́, ìwọ táwọn èèyàn láti máa avoid bí ẹ̀tẹ̀, ìwọ ní ìwọ ò ní gbéyàn sórí.
Human rights is one of the sustainable millennium goals.
Ta ló fẹ́ Ta ló fẹ́ ṣe pẹ̀lú wọ Yomi? Ta ló fẹ́ dá nǹkan ṣe? Ta ló fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú olè?
Tó bá ti tó bá ti dojú tán làwọn pé ah ó ga o tóbi tí And that's not where we are going.
Ta ló fẹ́ ṣe nǹkan pẹ̀lú daylight robber? Ìwọ olè tó yẹ pé olè ojúkorojú ni ẹ́, ṣàkí ṣe bí ọ̀rá.
A bá fẹ́ ṣakọ, tá a bá ṣe celebrity àníyá Torí ẹ̀gbin wà nù kíní tá à ń ṣe, ìdọ̀tí wà bẹ́ẹ̀.
Oríṣiríṣi gbogbo ọmọ náà ló ń pè rẹ̀ lákin. Oríṣiríṣi.
But you have to face it and ensure that you make sense at the end of the day.
Ó ga o. Òjò tó rọ̀ yìí ó pẹ́yẹlé pọ̀ o, if not ìwọ yìí.
So if there is any reason why we have to continue, it's because this is a fight for our country. Tọ́lọ́pàá bá ti ń gbẹ̀gbin, tí sójà ti ń gba ìgbín, and they are still defending the country, defending innocent people they don't know. So what will be the ẹ̀gbin tó máa wá sọ́dọ̀ ẹ̀? You standing and fighting for justice, fighting for the voiceless. That's how you should raise your children. Because at the end of the day, kí ló wà nílé ayé gangan? Ó jí láàárọ̀, ó wẹ̀, ó lọ bí iṣẹ́, ó dé padà, ó dóbò, ó dókó, ó jí sùn, ó jí, ó padà, owó lọ party, ó padà. Nǹkan táwa ṣe nílé ayé náà nìyí. And if you do not do things that will make the world better for yourself and those coming behind, a máa jẹ́ kí ẹ̀ wálé ayé sọ. That is why disturbing TikTok is better than most of those people that are not doing anything. He has lent his voice, he has spoken up and said, respect somebody's life. Duty of care, right to life. Wọ́n ní Mohbad ní ta ló gba life ẹ̀. So gbogbo wọn tọ́jọ́ dáwọ́ pọ̀, tọ́jọ́ gbẹ̀mí ẹ̀, wọ́n mọ́ra wọn. They might think because, oh, àwọn pọ̀, àwọn rówó rówó fi ṣe ìpìlẹ̀ bọ́ta. I can tell you all for free, tó bá dé stage kan, ojú máa ti owó. But if you have that, tẹ bá lákàáìbà, ẹ mọ̀ pé Mohbad yìí, the truth is going to come out. Wọ́n mọ̀, ẹ lọ àwọn tó mọ̀ ẹ sọ tó bá lè bọ́ta sọ wípé ọ̀dọ̀ babaláwo táwọn lọ, wọ́n mọ̀ pé àfidáyẹ̀wò bá sòótọ́ fún wọn. Èyí tó bá ní fáànù ọgọ́ wá ti sọ fún pé eléyìí tuntun, eléyìí o, àkọ́bàbá yìí máa pákéjì ẹ ní o. Kò sí nǹkan mọ́, kò sí solution. Something will happen, but we can buy time. Gbogbo ìtàn ṣe, wọ́n buy time.
All this stuff And everything, all this stuff.
Wọ́n mọ̀ pé kò sí. Wọ́n mọ̀ fúnra wọn. Time, how, kò sí anybody tó mọ̀, but Mohbad is going to get justice. Tó máa tún fomi ṣàn wọ́n lọ́wọ́. Ẹ lọ kọ́lẹ̀, bó jẹ́ àwọn mẹ́ta ló máa kù tá a máa sọ justice for Mohbad, ó máa gba justice yẹn. Campus bọ́ sí, you will see very soon. Ẹ rí pé èrò yẹn máa ju èrò tó ṣe tó kọ́kọ́ ṣe protest nígbà yẹn lọ. Ẹ máa wò bọ̀ if it is not well handled.
Ṣèdájọ́ ẹ̀ díẹ̀.
Àwọn ọlọ́pàá náà mọ̀, they know.
Lórí ibú.
They know. You will see, except they quickly handle it. Àwọn tó nífẹ̀ẹ́ Lagos State, tó nífẹ̀ẹ́ gọ́ọ̀mẹ̀ntì, ìjọba federal government, tó bá tètè ní ìpẹ́ ní board pé ẹ wo bí àwọn ilé ìwòrán fi tiwọn kó bá tiwa, àwọn wo ló ń decide rú dọ̀tí ẹ, nítorí pé the reason tó ṣe máa rí bẹ́ẹ̀ is because Mohbad spirit want us to know that these people you are shouting justice together, tẹ ló ń kó gbogbo agbára yín fún àwọn kọ́ ẹ̀ lè rí. They stage people amongst us to say ẹ gbọ́dọ̀ gbé fún legal team. Ẹ kò sí legal team kí ni? Báwo lè ṣe fẹ́ ní justice pẹ̀lú orúkọ bẹ́yẹn? Nígbà kan ní kébì send 3 seconds fún kíní kan, bí mo ṣe send, mo send nọ́mbà àti location CCTV, wọ́n forí ẹ̀ṣọ́ pọ́n àwọn wèrè kan tọ́pọ̀ lọ́wọ́ ti kó yẹ̀pẹ̀ tó ti kó reverse. Wọ́n ní kébì tún gbé 3 seconds, kébì tún lọ gbé fáwọn yẹn. Thunder be so God. Wọ́n ṣe máa fi gbogbo àwọn wèrè tán pákéjì sínú kíní yẹn bẹ́ẹ̀ pé mi jẹ́ àrò.
Wèrè, go and give it to the police now. Tó máa gbé dání sílé ó dẹ̀ fẹ́ fi kọrin lọ́ fi ṣe.
Àrífín tó ń tẹ̀gbí. Asking a human rights organization to give the evidence Part of a family. Family tó yẹ kó máa bá wa pé this is what we have o, help us to use this. Ẹ mú orí, ẹ sórí, ẹ forí rìn, ẹ fẹsẹ̀, ẹ wá da gbogbo ẹ̀rú torí ẹ̀rù pé táwọn kan bá ti tọ kámẹ́rà, wọ́n ti ní sẹ́nu quest for justice and struggle like this. And for almost a year and a half, nobody came offline to interface and engage the police. And the police look at it, kò sẹ́ni tó wá ń bá wa. The public that claim that they are the ones seeking justice, oh, organize kọ́ wá face wa. The family ọ̀tọ̀ ni tó sọ fún wa, ẹni ọlọ́pàá wá justice. Kí ni kí ọlọ́pàá wá? It took you all time to know that àṣé kòkòrò tó ń jẹ ẹ̀fọ́, àṣé di ẹ̀fọ́ ló wà. Òótọ́ ẹ lọ fẹ́ kó bọ́lẹ̀. Ẹ wá ríyàn tó ń risk life ẹ̀ tó wá sòótọ́ fún yín. Ṣé ẹ ti mọ̀ pé mi ò rán ogun wọn yẹn ni? Ṣé mo yẹ oògùn tó ti sàṣẹ́mi ni? Ṣé mo ìtọ́ implant lọ́wọ́ lọ́ba yìí? Ẹ mọ̀ ìtọ́ sàníyẹta.
Nǹkan tó ń ṣe fáwọn èèyàn, nǹkan tó ń ṣe fáwọn èèyàn ló ní wọ́n ń ṣe sí ẹ.
Ẹ jẹ́ àlọ́ fún àwọn
Oògùn yẹn tó ń ṣe yẹn, òun náà ló máa pa ẹ́.
Mi tí bá tèmi lọ.
Ìdá ahun ló ń ṣekú pa àwọn Yomi Fábíyì. Gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ aburú tó nà sáwọn èèyàn, òun náà ló máa pa ẹ́. Èpè apélépe, ẹbọ apẹlẹbọ, ẹbọ àtògùn tó ń ṣe, ó máa pa ẹ́.
Ẹ wá lọ stage kankan bóyá tí disturbing níwájú kámẹ́rà tó bá ti dẹmọ, ó máa dẹ́rù bá gbogbo wa.
Olóòṣì ọmọ Ọlọ́mọ ayé kéèyàn bímọ bànújẹ́ sínú ayé.
Èmi ò mọ àwọn tó dẹ́rù bà, kò dẹ́rù bèmí o. Ẹ ṣe exercise ni o, kò dọ́dọ̀ tèmi o. Àwọn tó dẹ̀ nímọ̀ tó wà nù ayé gidi tó yẹ kó tọ́ ló ń jà fún, kò dọ́dọ̀ wọn. Ẹlẹ́yà ara yín lẹ ṣe. He died and fell like a gallant soldier, proud. Ó dẹ̀ jẹ́ kẹ́ rí ohun tóun já fún. Ó jẹ́ kẹ́ rí nǹkan tí òun ṣe kí ni tóun ṣubú fún. Saw what he stood for. Expander, unmute your mic, please. You can talk. Let's have panel session. Ah, ẹ wọ àwọn tó wà bẹ́ẹ̀, Fire Force, orí kìíní kan village princess ṣára wa ni.
Good afternoon, everyone.
Good afternoon, my brother.
Yeah, I greet everybody. Mr. Yomi, kudos to your elbows for your effort and unrelented commitment to this justice we are all seeking for. I really don't have much to say. We all see how everything is being unfolded. And at this point in time, people are clamoring for coroner inquest, coroner inquest, coroner inquest.
Ẹ jẹ́ bá wa Tap o.
And at the end of the day now, we all saw what happened.
Tap tap.
We also, they are all playing to the script, to the written script, which will not help justice for Mohbad, which only targets for selected people to be prosecuted.
Expander nìkan ló gòkè. Ọ̀rẹ́ before. Òkè yẹn ti kún. Ta ló fẹ́ kú? Kò sí.
And that's not the justice we're seeking for. The justice we're seeking for is whoever that has hand, whoever that try to pervert justice, whoever that try to
Ẹ bí Yomi ṣe jẹnu. Ṣé ẹ bá ló ń rò dàbí rẹ̀
block justice or evidence, conceive evidence
ó ti fẹ́ para kámẹ́rà.
for us to get to where we're going. Anybody, they have to pay for it.
Tó bá ti sọ̀rọ̀ tán, àwọn tiẹ̀ lọ́ máa ń kọ́kọ́ wọlé wá sọ̀rọ̀, wọ́n á ti plan ẹ̀.
Mostly, we need to ask questions. And going to 2 years now, the 20 or 15 people living with Mohbad,
Wọ́n wá wọlé wá, wọ́n á máa sọ̀rọ̀. Àwa ti mọṣẹ́ tẹ ti ṣe, àwa ti ṣe kíníkan kíníkan.
Expander nìkan ló wà lókè.
we could see how many of them were brought for questioning.
Kí má tẹ̀ kán reduce. Ó ti sáwọn èèyàn story story every time.
And all of these people, they are not even witness, and some of them were even brought as witness, which supposed not to be. And we can see that some police officers
Mọ̀mí Abiston ṣe bá wa mute.
Okay, ma.
from the Lagos Command are part of them. Yeah, I wouldn't blame any lawyer working for them because they are working for their money.
Expander.
Yeah.
You see, gbogbo people tí ẹ ti understand.
You're talking about coroner inquest. That they should bring the 15 people in the house.
I'm coming in. I'm Okay.
Hold on, hold on. I need to quickly correct you. I get what I'm saying. Everybody coming to coroner inquest is a public fact finding, public hearing, open for anybody to come and speak. Anybody that is being invited is a witness. None of them is coming as a wala furasi. Nobody is being suspected. Come and witness. I want you to ask this person question and deduce something. What you are not looking at is that the police charge people to court. The only person that was in the out of the 15 people in the house that was charged to court is just Spending and the nurse. Àwọn yẹn ni wọ́n lọ sí trial court, a criminal court. You are talking about coroner inquest. Coroner inquest is not a criminal court. It's not trying anybody. Wọ́n fẹ́ wá wọ́n fẹ́ fọ̀rọ̀ wáyọ̀ lẹ́nu wò.
Yeah, I know.
Tọ́ba rẹ̀ tọ́ba ṣe tọ́ba suggest tọ́ba rí.
I know. Yeah, I'm just. So what I'm trying to say.
Your focus ní tí mo sọ fún yín ni pé ìtọ́ ní weight jù ẹ we don't understand. Ìtọ́ ní weight jù ni tí ọlọ́pàá bá gbé lọ sí court.
The court, àwọn tó ti charge. Yeah, I know.
Wọ́n gbé lọ sí DPP.
Ṣẹ́ni bàbá, what I'm trying to say,
Ní tí wọ́n bá sọ ní coroner yẹn, ó máa dọ́dọ̀ DPP first. Àwọn tó dẹ̀ ṣe ìwádìí tó lórí ẹ̀.
DPP ṣe máa wá advice.
Are you listening?
I understand.
Olórí ìwádìí.
I understand.
Olórí ìwádìí is the police investigation. Coroner inquest ìwádìí Ó sì máa tẹ̀lé police police bá ṣe tán bá ṣe tán ló máa ń bọ́ sí coroner.
Tó bá ṣe pé lórí burúkú ni Yomi. Ẹ ṣé Wùmí ló òun lọ́lọ́pàá bóun ló gbo àwọn wèrè tó ń sọ yìí. Ó dẹ̀ channel ẹ̀ tí wọ́n sọ ọlọ́pàá òun ló wà kan tí wá ń bẹ̀.
The question you should be asking is because the case is already in court. The trial is about to start.
Ó dẹ̀ lọ bá àwọn ọlọ́pàá fa odò wàhálà tó ń fà lórí social media yìí.
And with the new evidence gbogbo àwọn tó yẹ 15 days
Gbàgbọ́ pé wọn ò mọṣẹ́ wọn ṣe, ìwọ́dẹ ló mọ̀ ọ́ ṣe.
I was not even at home. I was not there.
Olórí burúkú olódo.
Mr. Yomi,
Àwọn tó lọ sí wọn mọ̀ ọ́ ṣe, ìwọ ló mọ̀ ọ́ ṣe.
The nurse is the only one Bó ṣe lábẹ́ bó tilẹ̀ nǹkan rí, except it will be established that the nurse was there on the 11th. Tó bá yẹ pé 12 yẹn ni nurse yẹn ṣì ń dúró lé lórí. The nurse never treated Mohbad. The government of Lagos State is about to punish somebody who never committed a crime. Somebody must be truth to the government.
You see, Mr. Yomi,
Can you imagine?
Are about to try somebody who never
Imagine this illiterate.
Olórí burúkú ọmọ.
committed a crime, who has refused to take a
Imagine this stark ẹranko.
Àwọn Nàìjíríà
fall.
Okay now,
àwọn Lagos State government lọ.
That is the truth you should be speaking.
The first autopsy confirmed was the 12th, and the second one done by Josie said 12th.
Yeah, I understand you, but ẹnikẹ́ ṣẹ́rí bá gbọ́ bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
But you lot of nuisance continue shouting 11, 11th.
You see, a lot of people were saying we should step down whatever we want to do.
Yorùbá yín wí o, ìjọba tó ń wò yín ràn tó bá yẹ kó ti ṣàyí tó ti dà wọ́n sínú
Tí coroner inquest máa fi the last one
Olùsí
tó dà wọ́n sí.
tó fi máa dé, and I'm trying to jog their memory wípé no, okay, coroner inquest yẹn sì ó ti dé,
governor yẹn kájẹ́ pé ó tún fẹ́ lọ sí another one ní àti jáde o. Ó mọ̀ pé òun ò lọ mọ́. Ó pé this is last time torí ẹ̀ ní ò ṣe ṣe kankan.
Á dà fún yín.
àti gbọ́ gbogbo nǹkan tọ́ka.
Because mi ò mọ reason tó ṣe máa
Torí ẹ̀ ní ò ṣe ṣe kankan.
Kí ni way out?
allow irú àwọn ẹranko yìí láti máa wá ṣe òṣì lórí
Lọ ṣe wò ó.
Nothing.
social media.
Okay, but now, even in that coroner inquest, tó bá yẹ pa fẹ́ dúró dé, tó yẹ pé wọ́n fẹ́ ṣe bó ṣe yẹ kán ṣe láti ìgbà tó ti bẹ̀rẹ̀, láti ìgbà tó ti bẹ̀rẹ̀ from onset till now, the legal team, the baba legal team, èmi ò tí mọ̀ o, àyàfi bóyá any other person bá I stand to be corrected. Are there any facts or evidences that has been brought to that court, to that coroner inquest? Because that is what coroner inquest is meant for. Were there any facts? Were there any evidences? Were there any, pé these are our findings that rí convicting evidence or convincing evidence tó lè mú tó máa nap?
That is why that is one of the reasons why the Lagos State government, the DPP they said we are not waiting again.
Nọ́ọ̀sì ní òun lòun Nọ́ọ̀sì sọ ọjọ́ tóun lọ síbẹ̀, ẹ̀yin dẹ̀ ní rárá. Ikú oníkú lẹ fẹ́ gbà kú yẹn o.
They said we are not waiting.
Because there wasn't any, kò sí fact kankan that anybody ever present ní coroner inquest. Baba talked about blood.
The only thing táwọn lọ́ọ̀yà gbogbo ọkọ̀ pé
Wọn gbé bàbá wa kó wá establish ọ̀rọ̀ blood yẹn. Wọn ò gbé bàbá wa. Even of recent, bàbá níjọ́ Monday lọmọ yẹn ni wọ́n pa ọmọ yẹn sínú ilé wọn. These are new lead tó yẹ kó gbé wá sí coroner inquest, wọn ò gbé wá, so nothing.
Fídíò ọwọ́ bíntì láyé ńkọ́?
Tí bá tiẹ̀ rí tọwọ́ bíntín láyé, Búkì, èyí tí Búkì lóun tún fún bàbá kí wọ́n fún legal team ńkọ́? Were they presented at the coroner inquest as an evidence, as a new lead? No.
So
Even to the point, new, another thing to fẹ́ ṣàlàyé fún yín. Let me explain to you.
God.
Listen now, Expander. In homicide case, it is a law of the land. As a matter of fact, in most countries, there is no statute of limitation. The only time tí anybody lè sọ pé wo ntọ́lọ́pàá ti fi tọ́ba dé yẹn, kò sí nǹkan tá a fẹ́ lọ sọ́nbẹ̀, òun ni tó bá yẹ pé gbogbo nǹkan tó wà lọ́wọ́ ọlọ́pàá yẹn náà ló wà lọ́wọ́ wọn. But this new video ọwọ́ Bítíláyé, my own 3 seconds video, gbogbo etí Bukky yẹn sọ yẹn, on a normal day they are meant to be before the police because it is a new lead. Ìdí tí wọ́n ṣe gbé coroner jáde ni pé ẹ tí understand, the coroner is at the behest of the fact that ọlọ́pàá ti ṣe débì kan and they couldn't go further than the way they are. They said, "Okay, maybe the coroner will help." Ṣé ti understand? So in this case now, in the light of this new lead, within 2-3 days, the legal team or anybody that is fighting for justice for Mohbad should find its way by sending those evidence to the police.
That is it.
So lábẹ́ bó tilẹ̀ wò kó rí sí, tó bá jẹ́ pé bàbá is now on the side of justice for Mohbad, truly, it is now the time. Tó bá jẹ́ pé bàbá o tó fẹ́ wò pé no, whatever it is tó bá ṣẹlẹ̀, let me apologize to these people that are fighting for justice, let me merge whatever I have with my own evidence pẹ̀lú tọ́lọ̀ tí wọ́n, then we forge ahead, which is likely impossible. It's not possible, kò certain. Ṣé ti understand? Normally, pẹ̀lú ẹni tó ní resources in public lọ́wọ́, you are meant to go straight and give it to the police. Police ló máa investigate. Tó bá gbé kíní yẹn lọ sí coroner, I get saying coroner máa gbọ́ ẹ ti mú audio wa, ta lẹni tó ń sọ̀rọ̀ yìí? Kẹ́ tó lè present anybody coroner yẹn, you must be able to tell them the identity of that person.
Investigate.
Coroner ò ní ọlọ́pàá tó máa sọ pé lọ arrest yọ káàkiri. Ẹni tó sọ̀rọ̀ yẹn lè máa lọ pè wá, àbábá yín invite yẹ. Tàbá ti invite yẹ pẹ̀lú ẹni tí ó tẹni fídíò wà lọ́wọ́ ẹ̀, ó yá, máa bọ̀, do you have a video? Ó máa slow down. But with ọlọ́pàá, from that audio they know who to go and pick, because ẹ máa ti kọ petition lọ, wọ́n máa wá òjì yẹn lọ, wọ́n á fẹ́ retrieve video yẹn. Ta ló sọ̀rọ̀ yẹn? Come and testify. Àwọn yẹn máa kọ́lẹ̀. Tó bá rí pé new lead ni, gbogbo nǹkan tó bá wà nù kí ni ẹ̀tọ́ sọ yẹn, ó yá, sọ nǹkan tó ṣẹlẹ̀ lólè yẹn. Tó bá ti lè dúró pé yes, I am in the house, I was in the house then, tó dẹ̀ kọ statement tó indict anybody, that is a witness. Ọlọ́pàá kọ́ ní the witness tàbí evidence tàbí circumstantial evidence. Èyí tó máa ń dùn jù ní pé kọ́ wá lọ ṣe mistake, kọ́ wá rí witness, kọ́ tún wá rí evidence yẹn, kẹ́ni ẹ̀ dẹ̀ lè dúró pé yes, mo wà ń bẹ̀, òun rèé, òun ló dùn jù. Do you understand? So even the coroner inquest, kò ṣe pé wọ́n lè present ẹ bẹ́ẹ̀, but ó máa fún wọn ní lọ́gà ẹ̀, because àwọn, okay, now who is this voice? Kí lorúkọ ẹ̀? Anáwọ̀ orúkọ ẹni tó sọ̀rọ̀, kí ni full name? Àmọ́ okay, tọ́ba dẹ̀ ẹni tó sọ̀rọ̀ yẹn lè máa kọ́kọ́ get.
Yomi ló máa act as witness.
If it is a coming, is coming to inquest.
Yomi ló máa act as suspect.
Òun ló máa testify. Wọ́n á ṣe pé ó jìyẹn náà wá.
Òun ló máa act as lawyer, judge àti ọlọ́pàá.
And but police, they might even leave ẹni tó sọ̀rọ̀ kọ́ wá ó jìyẹn lọ.
Are you
The power tí police ní for investigation, going after people, even to declare people wanted, lórí yẹn lásán wọ́n lè ṣe. But coroner inquest, they cannot say, because àwọn kò ní wọ́n tó lè declare people wanted, wọ́n á ti invite, wọ́n á ti invite, wọ́n á ti serve substitute service, wọ́n á ní kẹ́ lọ sínú newspaper. Ṣọlọ́pàá máa lọ sínú newspaper àti ewu yẹn ni níbo ló ń gbé gbà, wọ́n ti wà lọ, wọ́n ti track down, ọlọ́pàá ti track down kí ni nọ́mbà ojì yẹn, tó bá pè tí ó bá wá, wọ́n ti track it down, wọ́n ti lọ gbé. So ìkan wà subtle, ìkan direct ni. But the kókó of the matter is, gbogbo kí ni ló wà lọ́wọ́ bàbá Mohbad? Ask, did he go and report to the police? Even when he went to zone 2, ṣe bàbá lọ sí zone 2, did he drop those things? Because with the look of things, Bukky yẹn ti fún bàbá ní gbogbo kíní yẹn kó tó di pé wọ́n lọ sí zone 2. Instead of him to submit that one, nǹkan táwa ṣe sí zone 2, Wọ́n condemn ẹ̀ ni.
O ti ń praise Bukky báyìí.
I don't know why he was doing that. Kò sí iye mi.
See, exactly what I was saying, and what I was just trying to explain, so that few people that were just coming around will catch up how we got to where we are now. So now coroner inquest, we are waiting for the judgment, which anybody, which any other layman can even predict. Okay, that at the end of the day, we will get nothing out of it.
Báwo ni sọ̀kọ́ tẹ́ máa expect now?
Of course, now, of course now.
Báwo ni ti sọ̀kọ́ tẹ́ máa expect?
Yeah, even the Sanshitu said the what they were looking for or what coroner inquest will now be. He has given us the lead. It's about the nurse, and this is what even baffled me.
Díẹ̀ ló díẹ̀ ló máa fi yàtọ̀ sí àwọn tí ọlọ́pàá charge, tí DPP charge.
What
Díẹ̀ tó bá máa yàtọ̀.
ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n fọ̀rọ̀ ẹ jẹ́ kí n fọ̀rọ̀ coroner inquest wọn lẹ̀, because even for the driver to have come out láti sọ pé ìjọba yìí, time yìí ni wọ́n ti pé òun kò lọ report láàárọ̀ 9 a.m. on Tuesday pé Mohbad kú by 12 p.m. on Tuesday. Wọ́n ti pé òun kò lọ wò lórí Facebook, òun ti rí lórí Facebook, and the nurse that claimed to have treated Mohbad, ó lóun délé Mohbad ní 2:30, ẹni tó ti kú. So and even the lawyer Sanshitu got this, heard this, he never challenged it, he never even do anything about it.
Àwọn tó wá ń fún yín report òṣì ló ń gbé wá fún yín.
Script tí wọ́n ti like I said initially.
Ṣé ìyá àdúrà, did she testify at the coroner inquest?
Wọ́n ní pórí yóò pè ní ó ṣe máa fọ́tò òṣì.
No. Not at all.
So what are you talking about?
Not at all.
So why are you what are you talking about?
The only time I think the only time she spoke at coroner inquest was when she was asking that pé kán wọn lọ sin ọmọ kìnìkan kìnìkan, and the judge were like, bàbá ló máa ẹ̀yin kò lè wà ní in charge.
Orí ẹ ti burú. Ìyá Wùmí ló, ìyá Mohbad ló kọ́kọ́ sọ̀rọ̀, very first day ló ti sọ̀rọ̀.
So that was the only time
Teniola said
Tó tún sọ̀rọ̀ pé tó sọ̀rọ̀ nípa
I think.
She testified at the coroner inquest.
báwọn ṣe bí Jòsí ṣe sáré gbọ́mọ tó tún tí òun dànù, orí ẹ̀ ti dàrú.
So a video, two different videos.
So it's as good as you all don't even know what you are talking about.
She said Monday.
Wọ́n ọmọ kankan.
So what was the day she testified
Wọ́n ní wọ́n
Àwọn ilé sí ẹ̀sádà yìí, owó àti Yomi wọ́n jọ ń pín owó ní àti láti.
at the coroner?
Of course.
So ẹ má expect anything from him because kò ní ọpọlọ rárá. Ọpọlọ gbogbo wọn ti dọ́bà, orí wọn ti dàrú papọ̀, ayé wọn ti bàjẹ́, ayé wọn ti jóná, ó ti rún jégéjégé torí owó.
Bàbá náà ní right ìjọba. Tó wà lẹ́ okay, she 1912. But she was doing video.
Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin tó yẹ ká ẹ jẹ́ baálé ilé, ẹ wá sọ̀rọ̀ ayé di olè gbé wiri sórí social media.
Ẹ̀ka ọmọ kankan ó dà fún
Occasion.
Ah, ayé yín ti bàjẹ́ o.
Because Monday ló fẹ́ gbowó lọ́wọ́ ọmọ ẹ̀. So she knows the day the ó tún elaborate.
CTC gan wọn kà àwọn wèrè yìí o.
Ó ní jọ Monday yẹn mo tún pè. After few hours, I have the video here.
Activist tó lè ka CTC.
After few hours, ló ní ẹni ẹni rógun kú ọmọ o.
Wọ́n máa ní reason why náà tó fi fẹ́ gbé second nurse wọlé so that you don't.
So, sorry to Nesco, I'm sorry to cut in. Because the only thing tell me, máa tún advocate fún sí, everybody, gbogbo wa náà sí is glaring to us pé Mohbad ò ní lawyer.
Wèrè méjì tó wà bẹ́ẹ̀ náà nìyẹn tún ní Useless men. Ẹ lọ gba lọ́ọ̀yà fún.
Okay, and the best thing we could do now, which we've been clamoring for anyway, is to have a public lawyer for Mohbad.
Yes, Mohbad sọ fún òun ní di lọ́ọ̀yà.
And work is going on on that seriously.
Ẹ tún lọ gbá ẹ tún lọ gbá àwọn tẹ́mú lọ́ọ̀yà yín wá bíi tí tẹ́lí gbé wá láti tó dì náà pé òun kọ́ lòun gbé wá lólógún.
I think by and tomorrow by God's will, we should be able to come out with a decisive action on that to say this is it and this is the way.
Nígbà tẹ́jọ́ tán court lẹ́ẹ̀ṣẹ̀ fẹ́ gbé lọ́ọ̀yà fún Mohbad, orí yìí ti burú.
So that's all we can say at the moment. And that is what we need, and that is the only way we can fight.
When the coroner inquest
Like
Ẹni tó bá lọ́pọlọ mọ̀ pé gbogbo ohun tó wà lẹ̀ owó ni.
Lọ́ọ̀yà Mohbad ló ti ń ṣòwò ẹ̀ nínú ayé yín yẹn.
said now that we need someone to stand, we need someone to face the police if the
Ẹ ọ̀ní ọ̀kan nu yín tún lulẹ̀ lánàá. Ẹ tó ẹ tó gbọ́n. Tọ́ba yóò bá da tọ́ba ọ̀run ti ń
Owó ni Yomi wà after, torí owó, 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 owó nìkan ni.
ọba ọ̀run ti ń da fún gbogbo yín.
Mohbad ti súnmọ́ gbogbo yín tán.
Wọ́n ní lọ́ọ̀yà tí wọ́n fẹ́ gbà wọ́n ní ẹ̀sọ́ pé máa gba
Ẹ máa fara gbogbo yín lẹ máa fara gbẹgba.
Ẹ kọ́ má wọrí táwọn tọ́ba yóò bá mọ̀ dá tọ̀run á da.
at the moment now, and that is what we are going to do
Nonsense.
Ti súnmọ́ wọn tó
now.
Ẹ dẹ̀ ń hùwà, ojú dẹ̀ ń dùn yàn, ẹ̀ ń ṣòṣì, ẹ̀ ń ṣe játijàti
By tomorrow, God willing,
Ó ti fún wọn, ó ti ní sùúrù tó
online.
come out to give a good direction about that.
fún wọn, kò wá gbà fún wọn mọ́.
So that's my submission for now.
Ó wà pẹ̀lú wọn ló ti dúró tì wọ́n lọ́rùn.
Òwe tí mo bá ti sọ fún ọ ní pé owó gbọ́dọ̀ dín 2 years nínú yìnyín yẹn.
Exactly.
Tó bá di 2 years pẹ́rẹ́ tí wọ́n bá wọn.
Ta ní kọ́ lọ
Ọ̀sán ní kọ́ máa bẹ̀rẹ̀ ẹ̀yẹ tó wọ́n lọ́wọ́ lọ́ba.
The nurse narrated everything that happened to me.
Ní kọ́ lọ sọmọ lọ́mọ ní kọ́ máa sùn.
Ikú ẹlẹ́yàdẹ̀ lọ́ máa kú.
Ìkà ò lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀.
But
Did you hear that? We got another when my father-in-law came, lost to him. Ẹ máa gbọ́ lọ.
Nothing was done. The nurse was with us throughout. When my father-in-law came back, came to the house, the nurse narrated everything that happened to him. He wanted to get the daughter arrested.
Yomi wà fẹ́ play ẹ̀ pa ò tí mo kọ́kọ́ gbé lọ sí court.
But my father said we should allow her to go. That he doesn't have any business with us.
Lọ gbé fídíò yẹn lọ sí court. Olóṣì evidence yẹn nìyẹn.
Yomi, lọ pé fún kóòtù míì, lọ pé fún sítì míì kó gbé case títí ẹ lọ, ká lọ bẹ̀rẹ̀ again.
Now, this is Ṣé For over 1.5 year that the public have been demanding justice for Mohbad.
Olóbùkún.
Nobody have an idea of what was Wumi's statement. Chemo. Now,
Yeah, that's correct.
on behalf of the public,
Yomi, only nobody has an idea of what was Wunmi's statement. Kí ló ṣẹlẹ̀ sí CTC? CTC.
Olóbùkún, olódo.
Statement is with the police.
Activist tí ò lè gbé kó tiẹ̀ ṣe show lọ́jọ́ kan, kó tiẹ̀ ká throughout.
her initial statement, then begin the process of justice for Mohbad in the light of all the new evidence tó wà nílẹ̀.
Fáwọn followers ẹ̀, àwọn wèrè tó ń jókòó tó ń gbọ́ náà.
Gbogbo ẹ̀ ní spirit Mohbad ń ṣètò ẹ̀ sílẹ̀ kóun tó lè rí justice.
Spirit kọ.
Ó gbọ́dọ̀ gba gbogbo ẹ̀ jáde. Àti rí pé èèyàn kan wà tó ń jẹ́ Zomo báyìí. Gbogbo wa tí ẹ rò tẹ́lẹ̀ for 1.5 year. Even when all of you were playing trivializing, kí ni role ẹ
Olórí owó nìkan lórí gbé jáde, olòṣì. 1.5 years, ó fẹ́ fi yẹn fúnra ẹ̀ credit ni o.
Dàmọ́lá tó lóun ṣiṣẹ́ ní Jákàndé. Ó délé bá òkú Mohbad, ó dẹ̀ bá wọn gbé lọ sí hospital. Báwo ni kéèyàn fly kó jẹ́ Spiderman pẹ̀lú emergency yẹn, pẹ̀lú Kuramed hospital yẹn, kò lè bá òkú Mohbad mọ́, kò lè ká ọmọ Kuramed gan. But God brought him out.
Ọmọ bíi tí Dàmọ́lá ti ń ṣiṣẹ́.
He is neck deep in this case now.
Orí ẹ̀ ló burú.
Ẹ mọṣẹ́ tí 3 seconds yẹn ṣe, ẹ mọṣẹ́ tá à ń ṣe.
Ó ṣe ẹ ló ṣe olòṣì.
For 1.5 years, ṣẹ́yìn tí ẹ rò pé Dàmọ́lá yẹn, and you are not even thinking of why is he now suffering, kí ló yẹ tó ṣe ń jẹ ìyá yẹn lójú méjì, kí ni role tó play.
Ìyàwó ni Dàmọ́lá ń jẹ, olòṣì. Ìyàwó ló ń jẹ. Lẹ́yìn tó sì fún ẹ, tó ń bú ẹ, tó ń bú Jìyà ló sì lẹ́nu ọ̀rọ̀, olóṣì.
Tẹ bá rí àdúrà yẹn náà. Bí ìtọ́ fọwọ́ lù.
Dàmọ́lá ń jìyà ló sì lẹ́nu ọ̀rọ̀ tó ń bú ẹ.
Ọkọ̀ ọ̀balẹ̀.
Ọ̀dẹ̀.
Yomi Dàmọ́lá.
You don't know what is
Àdúrà dàbí ẹ tó fọwọ́ nù lára, ọkọ̀ ẹ̀ ò balẹ̀. Ìwọ gángan lọkọ̀ ẹ̀ ò balẹ̀. Àdúrà ń sunú ilé ẹ̀. Àdúrà sì lọ jẹyán, ó yìí lọ jẹyán tí gbogbo yín ké.
Mo máa dúró orin tí
Ìwọ ló ń sá kiri. Bó ṣe wà yóò ti sá kúrò Nàìjíríà. Ṣé ìwọ lọkọ̀ ẹ̀ ò balẹ̀ àbádùrà? Àní wèrè ní ẹsẹ̀.
Àwèrè
Ògidì wọn.
Gbogbo ẹ̀ ó máa
Ògidì tó ti já ọjà, tó ti já ọjà, ó kò fọ́
Àdúrà ò balẹ̀, orí gbogbo fídíò ẹ̀ ní last week, orí bó ṣe rárẹ̀ rìn músẹ́músẹ́ tọmọlọ́mọ ń gà sí ẹ̀.
Àbójú ń túbọ̀ yìí ni.
Eventually tó bá gba justice.
Ọkọ ẹ̀ ò balẹ̀, ó mọ iye record tó ti release nísìn tó ń kó
Tó bá fẹ́ gba justice, ẹ máa kẹ́ran mérò.
Ṣé tó bá tiẹ̀ rí gbogbo ẹ̀, ó rí bí tó ti lọ jẹ iyán ni.
Tiẹ̀ fi ẹ́ ṣe agbèrò, kọ́ tiẹ̀ fi ẹ́ ṣe èjìká ní ṣọ́ọ̀bù nínú movie. Táwa lọ́kọ̀ ò balẹ̀.
Ayé ẹ ti bàjẹ́ o, Yomi. Ìyá ẹ ti fòbò jóná o. Ìyá ẹ fòbò jóná ni.
Ó ń ṣe, ó ń ṣe iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ́mọlọ́mọ, ó ń kọrin, ó ń jorílẹ̀. Ìwọ ń ṣòṣì, àwọn ẹgbẹ́ ń ṣe movie, ó ṣòṣì online.
O ò lè rí àdúrà mú wálẹ̀. Ó kàn máa try ní kí máa padà lọ sọ́dọ̀ àwọn tó rán iṣẹ́ pé ò tó ṣẹ́ jẹ́.
Veron ti gba acting lọ́wọ́ Yomi. Èmi wo movie tí Veron Ó ti ṣe fíìmù, wọ́n wá ṣorí burúkú.
Fẹ́ràn tí ń ṣe fíìmù lọ́ntì ọmọ lọ́wọ́ yà fi justice sílẹ̀.
Ó ti ṣí ojú gbogbo nǹkan tó yẹ kẹ́ rí. They thought if they block the CCTV, ẹ̀ ní mọ gbogbo ilé.
Sílẹ̀ lọ ṣe Ìwọ fi movie lẹ̀ wá ṣe justice. Ìpadàbọ̀ sábúrú náà má jẹ́ rí láyé mi.
If the
Ológun
sọ. Àdúrà yẹn máa pariwo, ah, tí tí àbálẹ̀ tó ìbílẹ̀. But nísìnyí, 3 seconds video ó padà ti jáde. Spending.
Mo mọ̀ pé àwọn ọ̀rẹ́ Mohbad gan máa wò bí wèrè tó bá ṣe ń gbọ́ 3 seconds video yẹn pé wọ́n máa yóò ṣe ń ya wèrè yìí náà.
Whether the nurse was paid or whatever it is, the role she played, ó ti wà nù ẹ̀ báyìí.
Wèrè yìí náà.
Àti rí ya àdúrà, àti rí dáadáa. Bàbá Mohbad, àti rí clear picture who he is.
And we have seen what is
Jòsí màmá jí pẹ̀lú bàbá yìí o. Wàhálà ò béèrè tó bẹ́ẹ̀.
Wàá fílẹ̀.
Mò ń wo nǹkan tí Jòsí máa bẹ́ẹ̀ fà. Mò ń wo látọ̀kan báyìí.
It is now left to our conscience to pursue this to a logical end. And let's see what will play out.
So let's go. You can go on now.
So you go. Go on.
So let's go.
Jẹnu.
Yeah. Wọ́n ní wọ́n ti mọ game kan wọ́n play. That's why 3 seconds video yẹn náà ló ti jáde.
Jẹnu bí ajá.
Ló fi ń jáde, ló fi ń ṣe
Sọmọ lọ́wọ́ ni.
Ló fi ń ṣe interview kiri.
Ẹ, bí gbogbo yín náà ni ẹ̀ ń tọ́
Ó dẹ̀ tún wò ó pé Tuesday ní nọ́ọ̀sì sọ kò ń wá. Monday wọn ò ní nọ́ọ̀sì ọkọ̀ fún Monday.
Ìyàwó ẹ̀ ti lọ ṣiṣẹ́ yẹn, ó jókòó sórí íńtánẹ̀tì.
Kò ní fò. Àwọn olópariwo lábẹ́ yìí, báwo ni mo lè ra yìí?
Ṣọ́mọ tiwọn náà ń pariwo àbá
Tó ń ṣọmọ lọ́wọ́ náà, ó tọmọ lọ́wọ́ ìwé ló ṣe.
Àwọn ọmọ wo ló ń pariwo? Àwọn ọmọ tó lọ jí ni.
Àwọn ọmọ mi ni yàrá mo ti sọ pé wọ́n stop.
Ẹ àbábá tètè máa là. Máa là tẹ́lẹ̀ sùn.
Àwọn ọmọ mi ni, yeah. Hey, Stella, stop, stop, stop.